Alhamdulillahi rabbil alamin. Arrahmanir rahim. Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim. Siratal ladhina an'amta alayhim ghayril maghdubi alayhim waladdallin. Àmín. A dúpẹ́ fún Ọlọ́run. Gbogbo jàmá Mùsùlùmí, a dúpẹ́ fún Ọlọ́run. Ayin Ànábì wa Muhammad. Ìkẹ́ Ọlọ́run, ọlọ́ Ọlọ́run, orí àjẹǹjẹ́ tẹ̀ kó mọ bá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Orí àṣẹ́kùbọ̀ àsàlátù kó mọ bá gbogbo ohun tí ń jẹ́ àwọn ànábì Ọlọ́run. Tó bá kúrò ń bẹ̀, kó mọ bá gbogbo ohun tí ń jẹ́ òjíṣẹ́ pátápátá, láti bẹ̀ kó mọ bá gbogbo ohun tí ń jẹ́ àáfàá àáfàá pátápátá tí wọ́n dúró ti Ọlọ́run, tí Ọlọ́run náà sì dúró tì wọ́n. Ìkẹ́ Ọlọ́run, ọlọ́ Ọlọ́run kí wọ́n bá gbogbo wọn lápapọ̀. Gbogbo jàmá Mùsùlùmí ní gbogbo àyíká yìí tí ẹ bá ti ń gbọ́ wa, ètò yín, ètò wa tí máa ń wáyé ní Sobi 101.9 FM, òun náà ni ó tún fẹ́ gun orí afẹ́fẹ́ báyìí lérí fiqhu al-muhammalat, insha Allah. Òun náà ni ẹ tún máa tẹ́tí gbọ́ ní gbogbo àyíká yìí tí gbogbo wa bá wà. Afẹ́ ká farabalẹ̀ dáadáa. Àwọn ustaz wa tí wọ́n máa bá wa dá sí i, tí wọ́n máa bá wa sọ sí i, ká farabalẹ̀ ká gbọ́ wọn dáadáa. Nígbà tí wọ́n bá ṣàlàyé tán, gbogbo ẹni tó bá ní ìbéèrè láti béèrè, á sì ojú òpó lẹ̀ insha Allah, gẹ́gẹ́ bí ẹ ti mọ̀, láti fẹ́ pé kí àwọn ustaz wa kan máa dáhùn. Àwọn ustaz wa náà ni ẹni mímọ̀ náà ni Dr. Abdulrazak Alaro, àwọn ni wọ́n máa bá wa dá sí ètò. Ustaz wa, sálámù sí gbogbo ìjọba mùsùlùmí.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Lẹ́yìn ìgbà tí àwọn ustaz sálámà sí gbogbo jàmá mùsùlùmí, a fẹ́ ká farabalẹ̀ ká sì tẹ́tí gbọ́ dáadáa gbogbo ìbéèrè tá a bá ní ká máa jọ́ tẹ̀ títí di àkókò tí a fi sí ojú òpó lẹ̀ láti pé kí ẹ bá wa dá sí insha Allah. Ustaz, bismillah.
Alhamdulillah wa sallallahu wa sallam wa baraka ala nabiyyina Muhammad wa ala alihi wa sahbihi wa man tabi'ahum bi ihsanin ila yawmiddin, amma ba'd.
Sallallahu
Adúgbò fún Olúwa bá wa.
Alhamdulillah.
Àtọ̀rọ̀ àlékún ìkẹ́ Ọlọ́run àti àánú rẹ̀ kó bá ọ̀gá wa, aṣíwájú wa, Ànábì wa Muhammad
Sallallahu alayhi wa sallam.
àti gbogbo àwọn ará ilé ànábì àtàwọn sọ̀hábì rẹ̀ àti gbogbo ẹni tí máa ń tẹ̀lé lánàá ànábì náà tí ó fi dijọ́ àlùkìyàmà, gbogbo mọ́sá ká àtàwọn àtẹ̀yìn tẹ̀ ń gbọ́ wa náà, ọlọ́mọsá kà wá kúnnú.
Àmín ya Allah.
Malam Yahya àti gbogbo àwọn olùtẹ́tísí wa, wọ́n kú títẹ̀lé wa lórí àwọn ètò ọlọ́kan ọ̀jọ̀kan, pàtàkì jùlọ nípa ọ̀rọ̀ ẹ̀sìn Islam tí ń jáde ní ìkànnì yìí.
Alhamdulillah. Alhamdulillah.
Gbogbo àwọn tí wọ́n ti ń wá àtẹ̀mí náà tí mo wá lónìí, Ọlọ́run ní jáwó sí wí.
Àmín ya Allah.
Ọlọ́run ní jẹ́yìn náà ó sì wá gbọ́.
Àmín ya Allah.
Ní Ọlọ́run á jẹ́ ká fi àtàràǹtà bá ń gbọ́ yìí ká fi sóríire láyé àti ní al-qiyama.
Àmín ya Allah.
Ẹ̀rí lẹ́yìn tí a máa bára wa sọ lónìí, and insha Allahu ta'ala, bóyá ń dèdè àsìkò yìí náà níjọ́ mẹ́jọ pẹ̀lú ògo Ọlọ́run.
Insha Allah. Pẹ̀lú yọ̀ǹda Ọlọ́run.
Òun ni fiqhul muamalat. Ẹ̀rí bá a bá ń pé fíkìwù fíkìwù, àwọn àgbàlagbà Ọlọ́run kó mọ́sá bá wa kí àwọn tó ti lọ, àwọn tí ń bẹ láyé, Olúwa kó mọ́sá ṣàlékún àánú rẹ̀ fún wa.
Àmín ya Allah. Àmín, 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 àmín.
Gbogbo àwọn àlùfáà wa tó kọ́ wa ń kéwú, Ọlọ́run kó san wọ́n lẹ́san dáadáa o.
Àmín ya Allah.
Àwọn ibi èmi ti kọ́kọ́ fíkíwù, bàbá ń gbọ́ fíkíwù fíkíwù lọ́dọ̀ àwọn bàbá wa níbi òròǹbó, àwọn bàbá wa ní Muhyiddin, Fadilatu Sheikh Abdullahi Jibril Imam Sahban, àti gbogbo àwọn àlùfáà tí a ṣàǹfààní tá a sì ń ṣàǹfààní lára àwọn dòní, Ọlọ́run kó mọ́sá san wọ́n lẹ́san dáadáa nípa tí wọ́n ṣe fún wa.
Allahu akbar. Allahu akbar. Alhamdulillah. Àmín, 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 àmín.
Wọ́n á ní ìmọ̀ fùrúà, ìmọ̀
Fùrúwà.
Anabuwa Muhammad
sallallahu alayhi wa sallam.
Inú hadithi tó lẹ́sẹ̀ ńlẹ̀, Muawiya ibn Abi Sufyan àti Abdullahi ibn Abbas radiyallahu anhum, àwọn méjèèjì ni wọ́n gba hadithi yìí wá. Wọ́n ló jíṣẹ́ Ọlọ́run sallallahu Man yuridillahu bihi khayran yufaqqihhu fid-din.
alayhi wa sallam. Allahu akbar.
Ẹni Ọlọ́run bá róore rò yóò ní ọmọ fíkíw. Yufaqihuhu fid-din. Ìyẹn ni pé yóò gbàgbọ́ yé ẹ̀sìn. Àṣetí ń jẹ́ fíkíw ni kémi ọ gbàgbọ́ yé ẹ̀sìn mi.
Allahu akbar.
Kí wọ́n tó ń gbọ́ mi òun náà kọ́ gbàgbọ́ yé ẹ̀sìn rẹ̀. Ìsìláàmù yìí sẹ̀sìn téèyàn kan máa ń sìn pé àkànṣe náà ni. Àmọ́ bó ti jẹ́ Ànábì ní gbìyànjú kọ́lọ́mù róore rò ọ́ o. Man yuridillahu bihi khayran yufaqihuhu fid-din.
Allahu akbar.
Ẹni Ọlọ́run bá róore rò ní pé ó gbàgbọ́ yé fíkíw ẹ̀sìn, ká gbàgbọ́ yé ẹ̀sìn. Òun nìkan ní í gbé kalẹ̀ kọ́lọ́nkọ́ máa sàásán wọn lẹ́sàn dáadáa. Ẹni Ọlọ́run ní ó gbèrú orí ńlá ńlá báyìí kalẹ̀, ọlọ́mọdé ọmọ padà sí ibú.
Àmín ya Allah.
Ọlọ́mọdé akábá máa bó.
Àmín ya Allah.
Yìí à ń ṣe iná.
Àmín ya Allah.
Àtàwa náà àtàwa náà.
Àmín ya Allah.
Gbogbo ẹ̀yin tẹ̀ ń tẹ́sí gbọ́ wa náà. Bàbá wa ń sọ̀rọ̀ fíkú Malam Yahya.
Anakumullah.
Òní kí àwọn èèyàn ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ fíkíwù.
Insha Allah.
Òní káwọn èèyàn ṣẹ̀ṣẹ̀ ń ké fíkíwù. Àmẹ́rì pé ọ̀pọ̀lọpọ̀ gbàtà bá dákọ̀ fíkíwù gbà afẹ́ kọ́ fíkíwù, afẹ́ máa ń pa ẹ̀sìn. Ibi ọkàn wa máa ń lọ, òun náà sì ní ìpìlẹ̀. Òun ni bá ti sàlùwàlá, bá ti kírun, báwẹ̀ bá dé, kí ló jáwẹ̀, kí ló sọ àwẹ̀, Bó la wẹ̀ jánábà, ẹ̀ṣẹ̀ Malam Yahya.
Bẹ́ẹ̀. Bó la ṣe wẹ̀ jẹ́nẹ́bà. Anakumullah.
Fíkíwù lélẹ́yìn náà. Àmọ́ fíkíwù kọjá ibẹ̀ ni. Òun làwọn afáàfin máa gbé ẹ̀ríran fíkíwù kan bẹ fíkíwù al-ibadat, fíkíwù kan bẹ fíkíwù al-muamalat, kọ́dà bí wọ́n bá tún débò mi wá ní fíkíwù al-jinayat, bí wọ́n bá tún débò mi wá ní fíkíwù ad-dawla aw as-siyasatu ash-shar'iyya.
Allahu akbar. Anakumullah.
Gbogbo ẹ̀ náà bọ́ sábẹ́ ọ̀rọ̀ Ànábì sallallahu alaihi wasallam.
Sallallahu alaihi wasallam.
Yufaqihuhu fid-din. Àníbò lẹ́yìn ó ti gbàgbọ́ yìí ẹ̀sìn tá à ń sìn yìí.
Anakumullah.
Torí náà eléyìí táwọn máa bára wa sọ ní wákàtí kan lónìí àti gbogbo ọjọ́ tọ́lọ́run bá mú àǹfààní rẹ̀ wá bẹ́ẹ̀, òun ni fiqhul muamalat. Ní ọba kírun, tó gbààwẹ̀, tó lọ Hajj bó bá lówó, tó wẹ̀ jánábà ń gbọ́ bá dárìn àti bẹ́ẹ̀ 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 lọ. Àwọn nǹkan míì mà tún kù tí ń jẹ́sìn. Òun ni fiqhul muamalat ó máa mójútó.
Anakumullah.
Kí ni bá ṣe pọ̀ èmi sí ẹ̀yin gẹ́gẹ́ bí ọmọ èèyàn? Kí lọ́lọ́run yọ̀ǹda fún mi kí n jẹ, kí ni ó yọ̀ǹda kí n jẹ?
Anakumullah.
Irú òwò wo lọ́lọ́run gbà mí láàyè kí n ṣe, èwo ni ò lọ́wọ́ sí kí n ṣe?
Lọ́ndà fíkìú rẹ̀, lọ́ndà àgbọ́yé ẹ̀sìn.
Gbogbo eléyìí là ń pè ní fiqhul muamalat.
Anakumullah.
Ẹ pé kí ni òjò jẹ́ bẹ́ẹ̀, bọ́lọ̀ ti gbẹ́sìn wa nù. Inú al-Qur'an al-Karim, a'udhu billahi minash shaitanir rajim, bismillahir Rahmanir rahim. Olúwa ní yá ayyuhal ladhina amanu udkhulu fis silmi kaffa. Udkhulu fis silmi kaffa. Olúwa ní bẹ́ẹ̀ bá wọnú Ìsìláàmù yìí, àtòrí àtẹsẹ̀ àtara ní ẹ fi kónú Ìsìláàmù.
Àìwọ̀ láàbọ̀.
Àìwọ̀ láàbọ̀. Èèyàn gbọ́ eré ọ̀gbọ́dọ̀ wà nínú Ìsìláàmù kẹsì ọwà ń ta. Èèyàn gbọ́dọ̀ máa kírun, kó máa gbààwẹ̀, kó máa lù wà láṣẹ, kó máa wàá kù ńlá kí ni halali tọ́lọ̀ ní ajẹ, kí ni haramu. Ọ̀nà wo lọ́lọ́run léèyàn lè gbà rówó halali, èwo ló lè gbà tí Ọlọ́run ó bínú sí pé haramu lè fi torí kọ́lá bó lówó bẹ́ẹ̀.
Àgbọ̀yé ìyàtọ̀ wà ń bẹ̀.
Udkhulu silmi káfà.
Allahu Akbar.
Dákun àwọn gbogbo wa. Anabiwa Muhammad Táàfin ma pàtàkì pé bàbá ń sọ̀rọ̀ fíkùl muamalati yìí, àmọ́ kọ́ wa rẹ̀rẹ̀ ni o.
sallallahu alaihi wasallam.
Anabiwa Muhammad
sallallahu alaihi wasallam.
Àwọn sọ̀hábẹ́ jòkó wájú anabi ńjọ́ka, anabi ní atadruna manil muflis, atadruna manil muflis.
Ẹ wá ǹjẹ́ ẹ jẹ́ ẹ mọ ẹni tí wọ́n ń pè ní mufilisu? Òun lẹ́yìn ilé ìbò wọn ń pè ní bankrupt.
Anakumullah.
Ọba bankrupt ní kò ní nǹkan kan mẹ́nu.
Bẹ́ẹ̀. Bẹ́ẹ̀. Bẹ́ẹ̀.
Báwọn sàbí náà ti kọ́kọ́ dáhùn jọ náà nù. Wọ́n ní al-muflisu fina man la dirhama lahu wala dinar. Wọ́n lẹ́ni tí ń jẹ́ mufulisu tí ò ní gá tí ò ní go, òun lẹ́ni tí ò lówó. Wọ́n ní àwọn sàbí ní la dirhama wala dinari, bí gbàtà gbé kò ní náírà kò ní kọ́bọ̀ kò ní nǹkan kan á pè lówó. Ànábì ní al-muflisu, ẹ̀rẹ́ ni tí ò ní nǹkan kan lọ́dọ̀ tọ́lọ́run lálùkìyámà, òun kẹ́ni tí ò lówó. Wọ́n á ní wà nábì tani muflisu lálùkìyámà? Ànábì ní al-muflisu man ya'ti yawma al-qiyamati bisiyamin wa zakatin wa siyam wa ya'ti wa qad shatama hadha wa akala mala hadha wa safaka dama hadha fayu'ta hadha min hasanatihi wa hadha min hasanatihi.
Allah akbar.
Ọlọ́run kọ́ máa sọ wa ń bẹ̀. Àtúmọ̀ ẹ̀fẹ́ yẹn olùgbọ́ wa.
Anakumullah.
Ànábìlẹ̀ ni tí ò ní ní nǹkan kan lálùkìyámà. Wọn á ní kíní kan tálákà bí èkúté bí ẹjọ́ tálákà bí èkúté.
Tálákùtà.
Ànábìlẹ̀ ni yìí wọ́n bá dé lálùkìyámà ó kírun, wọ́n wọ rẹ́kọ̀dù rẹ̀ àbárùn bẹ́ẹ̀ fíkọ́lá ìbàdà.
Allah akbar. Ló pé
Wọ́n wọ rẹ́kọ̀dù rẹ̀ àbáwẹ̀ ń bẹ́ẹ̀ fíkọ́lá ìbàdà.
ó gbàwẹ̀.
Ọmọ àlùwàlá ṣe ń kírun déédéé, ń ṣe gbogbo ẹ̀. Ordinary lè ru ẹni báyìí kí wọ́n ṣílẹ̀kùn àlìjánnà fún olókù kéèyàn wá níjọ́ wọ̀.
Insha Allah. Anakumullah.
Ànábì ni wọ́n bá tún ní àmọ́ o, àmọ́ o, akala mala hada, ọjẹ́ owó ẹni báyìí lọ́nà haramu.
Subhanallah.
Bá ànábì ti bínú akala mala hada.
Kaza.
Wọ́n jọ dòwò pọ̀ pẹ̀lú ẹnìkan ọ̀yàn jẹ. Irú ntọ́lọ̀ lẹ́yìn ọmọ kòwó lé kéèyàn ó fi lóhùn ń ṣòwò ló fi rówó gbogbo owó tó ní láyé akala mala hada.
Anakumullah.
Torí gbogbo ibi tọ́lọ̀ ń bá ti ní àmà jẹ haramu malam Yahya.
Anakum.
Ọlọ́run ò kówó kalẹ̀ tí ń bẹ̀rù ká má bàa jí gbé ká má bàa kó jẹ.
Wallahi nítorí tiwa náà.
Èèyàn náà ni ọ̀yàn jẹ. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, irú ẹni báyìí ẹgbẹ́ kí ni ó ṣẹlẹ̀?
Sallallahu alaihi wasallam.
Ànábì lọ́lọ́wọ́ wa pé ń lórí báwọn lónìí gbogbo àwọn tí ó jàǹbá wọn nípa ọ̀nà òwò nípa ọ̀nà ìbáṣe al-muamalat yìí, torí bẹ́ẹ̀ pé wàṣàtà hàdà kódò wú ẹni báyìí láyé tí ó sì fẹ́ wàsáfàkà dábàá hàdà òun ló ṣe kú palámẹ́yìn.
Subhanallah.
Olúwo ní gbogbo àwọn eléyìí là ń pè muamala bí yẹn bá kí wọn tó gbà wẹ̀ tán. Kí ni ìbáṣepọ̀ ọmọnìyàn sọmọnìyàn?
Ó sì pàtàkì.
Kí ló wá kù? Olúwa ni tó kù ni pé inú ọ̀run rẹ̀ tó kíhun náà ni ẹ ti san owó tó kó jẹ. Inú
Nínú báńkì tó kó jọ náà lè ro rẹ̀.
bó ti rí nù. Inú àwẹ̀ rẹ̀ ẹni ọ̀yàn jẹun náà mú fún bẹ́ẹ̀.
Báńkì rẹ̀ nù.
Ntọ́ panilẹ́kùn ni Malam Yahya ànábì sọ débi pé wọ́n wàá yọ ìrun ẹlòmíì wọ́n yọ tán.
La ilaha illallah sallallahu alaihi wasallam. Subhanallah. Ó san gbèsè. Ó fi san gbèsè. Wà á sí mọ́.
Ọlọ́mọdé adára
Subhanallah.
Olúwa sì ló wọ̀n ní sábòsí. Ọ̀rọ̀ pé a ṣe ń gbà àrùn ẹ̀sìn tí wàá tẹ̀ yẹ ẹ̀yọ́ yọ̀ǹda rẹ̀. Ọlọ́run ní ẹ mọ́wọ́ lé bí àwẹ̀ rẹ̀ náà. Wọ́n bá máa yọ àwẹ̀. Bọ́lọ̀ ń bá ní kí èyí tó ń jẹ láyé haramu tó jẹ tọ́lọ̀ ń bá ní ó tètè tán káwé tó fi di jálẹ̀ ẹlòmíì wọ́n yọ àwẹ̀ rẹ̀ tán.
Allah albaki.
Ànábì sọ débẹ̀ sọlá ọ̀sọ̀ nítorí àsìkò kọ́dà ànábì wa parí ẹ̀ síbi pé wọ́n yọ dáadáa gbogbo ntẹ́lómi ìgbà yìí ṣe dáadáa wọ́n yọ tán.
Sallallahu alaihi wasallam.
Wọ́n tún wá ní ó kú ó tún ṣe nǹkan báyìí náà lọ́nà muamala àbáṣepọ̀ tọ́lọ́wọ́n ọ̀fẹ́ yìí náà.
Allah.
Ọ̀yàn ní báyìí jẹ ó ṣe jàmbá ó jẹ haramu akala mala olùwò ni ẹ báwọn yóò náà lẹ́sẹ̀ nu rẹ́kọ́ọ̀dù tí wọn ẹ máa yọ sí tiẹ̀.
Allah. Allah. Haza. Ah ah. Subhanallah. Ẹ wò dájọ́.
Ọmọ àlùjánnà ọba dọ̀mọ̀ ẹ̀ná ọlọ́nkọ́sọ abẹ́ o.
A'udhu billah min dhalik.
Torí ẹ̀ dákun jẹ́ máa mùsùlùmí bó ti rí nu o, irun ní pilẹ̀ kọjá tó kàn án at-tawhid ní ọ̀làjì ọ̀kan àkìdá tó dáa òun ní foundation ẹ̀sìn bí ọba sí nǹkan kan ò lè dúró. Àmọ́ àwọn nǹkan tó wá ń bẹ táwọn eléyìí bá dúró tán ọlọ́mọdé ọjọ́ pé lálùkì àmọ́ wọn máa pààyàn lásọ pé tọ̀ ẹ̀ san gbèsè o, ìrun lẹ́sìn fi san, ẹ̀ san gbèsè o, àwẹ̀ lẹ́sìn fi san.
Allahu akbar.
Torí náà ni àwọn àlùfáà ni wọ́n fi máa gbé fíkú al-muamalat.
Ah, ya Allah.
Inú tó yẹ kí mùsùlùmí ọmọ òun ni pé bó la kí ṣe láàárín ara ẹni.
Pàtàkì jùlọ èyí tá a máa mẹ́nu bàjú ń bì ní al-muamalat al-maliya.
Allahu akbar.
Ibẹ̀ lọ́pọ̀lọpọ̀ yẹn ti ń ṣubú.
Ó lágbára.
Ọlọ́rọ̀ owó.
Ó ànàkùn lọ.
Bọ́ba ti
Alókun ẹ̀mí ni.
Ọ̀rọ̀ bá ti.
Ìrun mú ni wá ní òsè fàtú.
Kọ́dà ẹ bẹ́ẹ̀ lómi ń bi gáà.
Òun mọ bàbá àwọn ọmọ ìyá àwọn mọ́. Tọ́rọ̀ bàtà ti débi owó.
Ustaz ẹ̀yin náà abẹ́ bísínẹ́sì lélẹ̀.
Owó ni o.
Àfa ẹ̀yin náà ẹ̀dá bísínẹ́sì lélẹ̀.
Àní ẹlòmíì àtẹ̀tún ní ìbẹ̀rù Ọlọ́run ò débi owó.
Bísínẹ́sì lè kó kìyàmá o.
Anakumullah.
Ọkọ̀ sọ wa ń bẹ̀. Torí náà eléyìí ni fiqhu al-muamalat kọ́lọ̀ ńkọ́ mọ́sá ṣe ní rọrùn.
Anakumullah.
Ẹ rí bàbá wọn sọ̀rọ̀ al-fiqhu al-muamalat. Òní là kọ́kọ́ episode number 1.
Anakumullah.
A ti bẹ̀rẹ̀ lónìí náà.
Inshallah. Inshallah.
Àmọ́rọ̀ muamala ẹ̀rí ńgbà mo ti wí àwa náà ti fi inú rò pé ní kìí sọ̀rọ̀ episode kan, kìí ṣe méjì, kódà kìí ṣe mẹ́ta mẹ́rin.
Anakumullah.
A máa mú lẹ́yọ ẹyọ ilé kéwú. Bí wọ́n ti kọ́ àwa náà, àwa náà máa tọ́ kéwú. Àwa náà ìsàfọ́ ọmọ kéwú wa o.
Anakumullah.
Káwọn olùtẹ́tí sí wa náà wá fẹ́ bí wọ́n ti gbé tó ìkàlẹ̀. Wọ́n fi ń jẹ́ pé wákàtí kọ̀ọ̀kan àsìkò kan náà ní sì ń jẹ́. Kéèyàn ó lè máa tẹ̀lé pé ìgbà àbàdé lánàá ni, ìgbà àbàdé lọ́sẹ̀ tó lọ.
Anakumullah.
Gẹ́gẹ́ bí general overview lẹ́yìn àwọn ilé ìbò káwọn èèyàn ọmọ tí láàmú ẹ̀rí tí ń bẹ fíkò muamalati yìí. Taranta máa mẹ́nuba ni pé gbogbo Madam Yahya pàdé yín nísìnyí pé ẹja jọ dòwò pọ̀. Mo fẹ́ ra nǹkan ni, ẹ fẹ́ ta nǹkan fún mi ni, ẹ fẹ́ gbà mí ṣiṣẹ́ ni, muamala nu, mo fẹ́ gbà yín ṣiṣẹ́ ni, ẹ fẹ́ yá mi ní nǹkan ni, ẹ fẹ́ fi nǹkan pamọ́ sí mi lọ́wọ́ ni, gbogbo eléyìí ni sẹ̀ríà dá sí o.
Àjọṣepọ̀. Allahu akbar.
A gbọ́dọ̀ kọ́kọ́ mọ̀ pé gbogbo àwọn contract là ń tẹ àwọn nǹkan wọ̀nyí. Ojú òun sẹ̀ríà fi wò ó. Àwọn contract kan bẹ́ẹ̀ nù sẹ̀ríà bọ́ ọ bá ti tọrùn bọ́ ò lè jáde ńbẹ̀ mọ́. Ìmọ̀wé ọ̀rọ̀ náà yé à ń pè wọ́n ní al-uqudu lazima. Ẹnì kan ní túláàsì yẹn pé wá ṣe. Àmọ́ ńgbà tó o bá ti finú fẹ́ dọ̀ rẹ initiate pẹ̀lú èèyàn.
Allahu akbar.
Àfi kọ́ gbàdéhùn tó lẹ́jọ́ sí.
Allahu akbar.
Malam Yahya ẹlòmí ọlọ rajà ń bí yọ̀ọ̀ràn ma ní ọjà níbi kan lọ́ba ra sanáwa àbí lọ́ba ra búrẹ́dì wa lọ́dọ̀ ya kínní. Kọ́mọ tó wá dé ẹ́ ó tún ti ó ti rí mi àbẹ́nìkan ti sọ pé èmi náà ṣe ń ta ọmọ ìjọ ara jọ àmì ẹ lọ gbé fún wọn ní ìràmọ́ ìràmọ́ òsínú ṣẹ̀ríà o.
Allahu akbar.
Mina al-uqudi al-lazima. Gbogbo akéde bẹ́ẹ̀ yóò tọ́ba ti di pé mọ́ ta fún yín èmi náà rà ó ti di dandan. Bẹ́ẹ̀ yẹn bá ní kọ́ọ̀sì àti jáde ńbẹ yọ wà bẹ́ẹ̀ ni wọ́n pé ẹ dákun ìmọ̀pá ní kíní yìí lé Bọ́bá wa gba ìkọ́lá là ń pè yín.
Ẹ má bínú. Allahu akbar.
Inú tá a máa mẹ́nu bà nù. Ní kéékèèké la kàn rí lérí nìyí o. A wà wọnú àlùbẹ́yọ̀ fún rẹ̀ nínú nǹkan pàtàkì muamala tó yẹ pé ọ̀wọ́n nú ẹni tí ò ní máa kó sínú ẹ̀. Tani ò ní tajà, tani ò ní rajà, bó ti lè wọ́ pọ̀ tó, bó ti lè wọ́ tóbi tó, ìyá tí ń tata ọjà ní ń ta, bàbá tó ní símẹ́ǹtì tí ń ta ọjà ní ń ta, ẹlòmíì wá bá débi ọjà pé ọjà kọ̀ǹténà ní ń ta, àwọn ẹlòmíì ń talé, àwọn ẹlòmíì ń talẹ̀. Gbogbo eléyìí bẹ́ẹ̀ yẹn bá jẹ́ mùsùlùmí tí ó fẹ́ dá kìyàmà tí ó máa fẹ̀rùn rẹ̀ rọ̀, tí ó máa fàwẹ̀ rẹ̀ rọ̀, Gbogbo lọ́lọ́ ní ọ̀tá, lọ́lọ́ ní ọ̀rá.
La ilaha illallah.
Ní gbogbo àwọn nǹkan wọ̀nyí ó ṣe pàtàkì nínú Islam o.
Wallahi,
Udkhulu fi silmi
káfàtàn.
Gbogbo ara yín ní ìwọ̀nú ẹ̀sìn. Ẹ̀rí lápèjúwe, ṣẹ̀rí àdá sí pé ta ló lè tajà,
Ta ló lè tajà?
Náà ta ni ẹ lè rajà lọ́wọ́ ẹ̀? Àwọn àlùfáà ń pè ní al-ahliya, capacity. Èèyàn gbọ́dọ̀ ní nǹkan kan tí sẹ̀rí àfẹ́ rí lára ẹ̀, inú ẹ̀ ní làákàyè, inú ẹ̀ ní kọjú orí ó tóbi kan.
Anakumullah.
Ẹlòmíràn wàá torí pé lọ́ọ̀dọ̀ bàbá ti débi aago kínní, ọmọ wọn ní máa wà ṣọ́ọ̀bù ọlọ́fẹ́ rajà, ọjà kọjá lọ. Ẹni kí lèèyàn ní tó fi lè pé èmi mọ tajà tí wọn náà ó sì lè lọ wájú ẹ̀ pé mọ rajà.
Allahu akbar.
Òfin ní di lálìkì yá mọ̀ pé jàmbá lè tó ṣe wọn jà kọ́ra àwọn ọ̀gbẹ́ ya rẹ̀ ò sí ń bẹ̀. Ọmọdé ọ̀wá mọ iye ọjà
Ìgbà ló wá tó mọ̀ kó fẹ́ wá rajà.
Sẹ̀rí àfẹ́ sẹ̀rí àdá sí ta ń lè tajà, ta ń lè rajà.
Bàbá kò lórí eléyìí á mẹ́nu bà pé kí lèèyàn máa ta, kí lèèyàn máa rà. Ǹjẹ́ sẹ̀rí àfaramọ́ èmi jẹ́ àmì mi ń tà?
Èmi jẹ́ ń tèmi.
Àmì mi ń tà.
Wọn à ń jẹ káńtà.
Tọ́ èmi jẹ́ o, àmọ́ bísínẹ́sì làwa ń ṣe o. Kọ́dà ní
Èyí ń pọ̀ fáwọn
sáà. Ní ilé wa kọ́dà àwọn ọmọ mi ní àmọ́ àwọn àti pé òwò ni.
Èmi mú àmọ́ wọn ń tà.
Àmì mi máa tà tọ̀.
Àánàkúnmọ́lá.
Ẹ̀sìn ọmọlá Yahya.
Àánàkúnmọ́lá.
Mi ò bá fẹ́ máa fa àwẹ̀ àjẹwò ẹ̀sán béèrè èwo ń ṣeré àgbọ̀ láyé kọ́ ta, èwo ni ọ̀gbọ́ láyé. Á mẹ́nu bà bẹ́yẹn bá tajà yóò sanwó, kí làá fi sanwó? Kí làá fi ó lè má ju owó ńgbà mí.
Bẹ́ẹ̀ni.
Trade by barter ń bẹ.
Bẹ́ẹ̀ni, àánàkúnmọ́lá.
Ń bẹ nínú ṣẹ̀ríà, àmọ́ bò lọ́lọ́ ní a ṣe é tààfin ní kọlu gba Ọlọ́run ọba. Ẹ̀rí ńgbà tá a mẹ́nu bọ ọjà tó wò yìí, kọ́dà ṣẹ̀ríà gbà wá láyè pé ìgbà míì ń bẹ á ní owó ní ńjọ́ lẹ́mọ̀ọ́jà wa, ìdájọ́ ṣẹ̀ríà ń bẹ ń bẹ. Ìdàkejì ẹ̀ kódé èèyàn lè gbé ẹ̀fún lọ́jà ìmọ̀wó bọ̀.
Bẹ́ẹ̀ni, àánàkúnmọ́lá.
Ṣẹ̀ríà faramọ́.
Ó gbé ẹ̀ ló pọ̀.
Èèyàn sì lè gbé owó ní ẹ̀ bá mọ́jà. Àmọ́ màá nábì Ádámà fi kan kún lónìí, ọ̀rọ̀ padà débẹ̀. Kò sọ́jà, kò sówó, sẹ́wọ̀n báwọn yẹn ń ta ọjà bẹ́ẹ̀.
Àánàkúnmọ́lá.
Kò sí ọjà.
Bẹ́ẹ̀ni.
Kò sí kíni.
Kò sówó.
Wọ́n sì tà wọ́n ra. Kí ni ṣẹ̀ríà Islam wí ń parí? Gbogbo àwọn nǹkan wọ̀nyí òun ni a máa mẹ́nu bá ń bẹ fíkúlù muamala ni. Ẹ̀rí inú fíkúlù muamala akànrẹ́ lérí ni o. Apàdà tó gba àwọn nǹkan wọ̀nyí.
Inshallah.
Ẹlòmíràn mọ̀ pé àlùwádùn kéèyàn ṣàdéhùn gbà mí yóò lè ṣe mu ìmọ̀ ẹ̀dì dandan máa yà lọ́rùn. Èèyàn rán yàn ní mọ́tò ńkútọ́nù pé irú mọ́dẹ̀ báyìí mo fẹ́, irú báyìí mo fẹ́. Wọ́n wá gbọ́ pé wọ́n ti kílíà rẹ̀ tán ní lẹ́kọ̀ọ́. Wọ́n ti bẹ́ẹ̀ dé báyìí wọn ìmọ̀ pàtàkì ni mo ti rí mi tó wù mí. Tẹ̀lé jẹ̀rí àwísírú eléyìí.
Allahu akbar.
Àwọn ọ̀ràn àdéhùn kan bẹ lóòótọ́ not binding. Bí yẹn bá ṣàdéhùn ní wílẹ̀ kan ní àlàákédù làázìmù, àlàákédù àjáìzù. Àwọn kankan bẹ tó bá finú fẹ́ dọ̀ wọ́, bọ́ bá sì tún wọ̀, ó sì tún finú fẹ́ dọ̀ jáde, kò ní sí ìpalára fẹ́ni kankan nínú ẹ̀yìn tẹ́ ẹjọ́ dòwò pọ̀. Àmọ́ àwọn àdéhùn míì ń bẹ, bẹ́ẹ̀ yẹn bá ti lè ṣerú àdéhùn bẹ́ẹ̀, ṣẹ̀ríà ní túláàsì àfikún mùsùlùmí. Ẹ̀rí kọ́dà Malam Yahya.
Anakumullah.
Àwọn àsìkò kan bẹ bẹ́ẹ̀ yẹn bá ta ntọ́lọ̀ nfẹ́, tọ́ra ntọ́lọ̀ nfẹ́, àsìkò tó ta lè bàjẹ́. Èyí ṣe tó ipá àsìkò tó wá tajà ní tó rajà ní ẹlòmíràn máa wò. Gbogbo ẹni tó bá tajà tó rajà ba'da nida ìsáni yawm al-jumu'ah, lẹ́yìn ìgbà tí wọ́n bá pè ọ̀run Jímọ̀ ẹ̀wọ̀n ẹlẹ́ẹ̀kejì, Ogun mímbà rí.
Allahu akbar. Eyo.
Ẹ̀gbọ́n tó lọ́wọ́ yá ayyuhal ladina amanu idha nudiya lis-salati min yawmil jumu'ati fas'aw ila dhikrillahi wa dharul bay'. Ẹ̀pà bẹ́ẹ̀ wùtì, ẹ̀pà títà rírà, ẹ̀pà tì. Àwọn afọ oníṣẹ̀ríà ní gbogbo mùsùlùmí tó bá tarú ọjà bẹ́ẹ̀, tọ́ra rú ọjà bẹ́ẹ̀, kò sẹ́lọ̀. Kọ́dà ọba ìpè bíi tílé ẹjọ́ ṣẹ̀ríà wà ní, wọ́n ó declare arú ọjà náà as invalid.
Allahu akbar.
Pé aago mélòó lẹ sign contract? Aago mélòó?
Ànàkùnrin asọ́run ló fà Sáúdí tó pé tá bá ti pẹ̀rún tiwọn àwọn ó tilẹ̀kùn pa yìí.
Akramakumullah.
Ó di bẹ́ẹ̀ bá kírun tó kẹ́ tó.
Ó ti rí mi. Ètò tiẹ̀ wá burú lè tí Kùránì mẹ́ńṣẹ̀ jọ jímẹ̀.
Ànàkùnrin.
Idha nudiya lis-salati min yawmil jumu'ati fas'aw ila dhikrillahi wa dharu al-bay'. Ẹ̀rí Malam Yahya, àwọn orí bẹ́ẹ̀ ò nìkan láti wá o.
Anakumullah.
Àwọn títẹ̀ torí òun ní ntọ́ kọ́mọ̀n jù tó máa nẹ́bí Ádámù ẹ̀ lè yọ ń bẹ́ẹ̀. Bó tilẹ̀ ògùn mo ti wí, ó kéré ni ó tóbi ni, ọ̀ọ́ta ọ̀ọ́ra. Àwọn títà rírà yìí náà wá lóríṣiríṣi. A béèrè wo ni sẹ̀rí àfaramọ́ ń bẹ. Mùsùlùmí yìí kan jẹ́ pé ní àkùnkùn lásán, àkàngbáwẹ̀ lásán. Alìsílámù ní manhajul hayat, gbogbo bẹ́ẹ̀ yóò ti gbé gbèsè ayé.
Allahu akbar.
Torí náà nínú àwọn ọjà sẹ̀rí àfaramọ́ mi, nínú àwọn ọjà sẹ̀rí ọ̀faramọ́ mi, ẹ̀rí náà àwọn tá a máa mẹ́nuba bay'ul murabaha bẹ́ẹ̀, bay'ul musawama bẹ́ẹ̀, bay'ul muzayada bẹ́ẹ̀, bay'ul istisna'i bẹ́ẹ̀, bay'u sọ́rífì, bay'u sọ́rífì kì í ṣe sọ́rífù àwọn ọmọ ilé kíw, kì í ṣe sọ́rífù jìnnà wò.
Anakumullah.
Malam Yahya, ẹ̀ǹpa àwọn ọmọ ilé kíw bàbá ti dákọ̀ sọ́rífù ibi náà wù ní ẹ̀mí wọn lọ.
Anakumullah.
Bàbá dákọ̀ bay'u sọ́rífì nínú sẹ̀ríà, òun làwọn bèrè the change.
Allahu akbar.
Àwọn tí ń Ń pààrọ̀ owó.
Pààrọ̀ owó táwọn.
Kí ni sẹ̀rí àwí? Kí ló lè fi pààrọ̀ owó? Ọ̀nà wo là á gbà ṣe?
Wọ́n sí tí Islam ò dá sí.
Kò sí tí sẹ̀rí ò dá sí o.
Allahu akbar.
Torí náà gbogbo àwọn eléyìí òun ni a máa mẹ́nubà pẹ̀lú ògùn ọlọ́nkọ́lọ́n kò sí rọrùn. Kódà nínú tí sẹ̀rí àdá sí ni pé sẹ̀rí kò ní wàhálà rárá. À ń pẹ́ kíní kan ní al-khiyarat.
Al-khiyara.
Èèyàn lè ní option bí ọjà bọ́ bá wù yẹn mo lè wá bá yín nísìnyí pé Malam Yahya mo ti ra kíní yìí o, àmọ́ ń lọ lò fúnjọ́ mẹ́ta. Bẹ́ẹ̀ bá ti gbà ìyẹn ni pé bí ọba rí bẹ́ẹ̀ di pé láàrin ijọ́ mẹ́ta ẹ̀tọ́ yín gbà lọ́wọ́ mi bí n bá ṣe kíni n bá dá padà, èyí ò là ń pè ní khiyaru shart.
Allah.
Khiyaru làáìbì ń bẹ pé ntẹ́ ní kíní yìí iṣẹ́ tẹ́ ní ṣe kò sí bẹ́ẹ̀. Ẹlòmíràn wà kọ́ sórí rìsíìtì pé ọjà téèyàn bá ti ta wọ́n rí tọ́nu ẹ̀.
Bẹ́ẹ̀ni, wọ́n fẹ́ lu jìbìtì.
Wọ́n fẹ́ lu jìbìtì mọ́.
Anakumullah.
Ìṣẹ̀rí àbí gbogbo tẹ́lómi ọmọ fi san àjọ máa fà àwẹ̀ san tí ọmọ ní tó gbé nǹkan kékeré ni o. Khiyaru làáìbì ń bẹ nù sẹ̀ríà. Àníkíní yìí ó ṣe nǹkan báyìí kò sì ṣe. Ọwọ́ nígbà ìjọra àwọn èèdọ́jà padà yàn yín.
O sì mọ̀ pé tó ń tó bójú owó.
Wà á kàlà máa là á là.
Allahu akbar.
Gbogbo eléyìí ni sẹ̀ríà dá sí. Kódà sẹ̀ríà dá sí débi pé n ta ń pè ní security ń bẹ nu sẹ̀ríà collateral.
Anakumullah.
Sẹ̀ríà ò fara mọ́ kéèyàn máa gbá yẹn lójú. Ẹ dákun ǹtí ìlówó tí ń san fọ́jà yìí àmọ́ fi nǹkan báyìí dúró. Àná Aisha radiyallahu anha yàrá wa yàrá anabuwa Muhammad.
Ọlọ́run akẹ́ gbogbo wọn sọlá sọlá.
Aisha ni tuwuffiya Rasulullah sallallahu alayhi wa sallam wa dir'uhu marhunatun inda Yahudi sallallahu Ẹ dákun ẹ tún yóò bá anabi.
Sallallahu alayhi wa sallam. Sallallahu alayhi wa sallam.
Anabi Aisha ní njọ́ta anabi kú sallallahu Gbogbo ọmọlẹ́yìn anabi ọ̀tẹ́tí gbọ́n tá à ń wí.
Sallallahu alayhi wa sallam.
Gbogbo èèyàn gbogbo ọ̀nà ní ká fi jọ anabi o. Tẹ̀sí gba àwa lolùfẹ́ anabi, àwa làyò anabi.
Lẹ́nu lásán.
Lásán. Gbogbo Ẹgbẹ́lẹ́ yìí.
Kakọ́sí ìwà rẹ̀ náà. Anakumullah.
Njọ́ta anabi kú sallallahu alayhi Ń wá wá nǹkan kan tí nù properties anabi sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam. Sallam.
Àwọn oníbùnkínní yìí wà má bá anabi ní nǹkan báyìí dẹ́rẹ́ ìyàwó rẹ̀ yàrá wa Aisha wa ni marhunatun inda Yahudi. Ń bẹ lọ́dọ̀ Yahudi. Ń bẹ lọ́dọ̀ Yahudi kan. Kí ni property anabi wa délé?
Ọ̀dọ̀ Yehudi.
Ó dín ní wọ́n ní kò dín. Anabi ra salafina sa'an min sha'ir.
La ilaha illallah.
Anabi ra pẹ́rẹ́gì bí àgbàdo.
Sallallahu
Lọ́jọ́ bẹ́ẹ̀ ni o. Anabi ra táàtì lọ́wọ́ rẹ̀, anabi wa lówó. Sallallahu Anabi wa ní nfẹ̀mí ẹ̀ balẹ̀.
Sallallahu alaihi wa sallam.
Ìyẹn ọ̀jẹ̀ kọ́dà gba kínní yóò fi ṣe kínní security collateral. Níjọ́ tí n bá mú owó wá, anabi wa sanwó náà tó jáde láyé.
Wà gbà.
Àsìkò ètò ni o.
La ilaha illallah.
Àtẹ̀yìn arajà pé oṣù kan ní fi sanwó yìí o. Àmọ́ kọ́ bá dá yín lójú pé ń sàn ẹgbà.
Ń sàn. Kò lè dúró. Kò sì dédé.
Níjọ́ tí n bá wá ẹgbẹ́ kódà ó lè jù lọ.
Ó lè jù lọ.
Ó lè ju iye ọjà ń lọ.
Ní tó fi dúró.
Security
Bẹ́ẹ̀ni. Àpá.
Anabi sallallahu alaihi wasallam ṣe bẹ́ẹ̀ kódà fún Yahudi.
Yahudi.
Ẹni jẹ́ ìṣe mùsùlùmí kọ́ mọ́.
Sallallahu alaihi
Ìyànà wa Aisha kò tí a mọ̀ bẹ́ẹ̀ sallallahu alaihi wasallam. Ẹ̀rí bí iná gba bá débi ọ̀rọ̀ rọ́hánù là ń pèlè yìí nù sẹ̀ríà. Àwọn rọ́hánù níta fi dúró yìí ń gbà míì ó lè ní ìdìnáwó. Tani ọ̀nà?
Allah.
Malam Yahya.
Anakumullah.
Inú tíra àfikì wọn níbẹ̀ yẹn bá fẹ́ràn dúró. Ọba fi kí ni?
Ẹran.
Àṣà ewúrẹ́ owó ni. Ọba nyà ẹ̀fẹ̀ràn yìí kọ́ máa wà lóde. Ẹ̀rọ jẹun àbí òjò?
Ẹ̀rọ jẹun.
Tani ọ̀rọ̀ ń jẹ? Gbogbo ẹ̀ ṣẹ̀rí àdásí.
Allahu akbar.
Ṣẹ̀rí àdásí débi pé bẹ́ẹ̀yàn bá fi nǹkan dúró tó ṣe é lò. Èèyàn gbé mọ́tò kalẹ̀ gbọ́dọ̀ mo fi mọ́tò mi yìí dúró. Bẹ́ẹ̀yàn bá sì páàkì mọ́tò kalẹ̀.
Yóò mọ yìnrìn.
Yóò lè mọ.
Táyà yóò mọ bàjẹ́.
Sẹ́ni agbé mọ́tò O lè máa wọ́ọ̀mù nìkan bọ́ ọ̀tọ́ jẹ́ lè máa.
Wọ́n wọ́n mọ̀ ẹ̀. Tó lè máa wà á lọ wà á bọ̀.
Àbí kọ́ tiẹ̀ dá sọ́kadà àbí.
Kó mọ fi pa ó.
Kí n ṣẹ̀rí àgbẹ̀. Bọ́bá dárú ẹ̀ wò kí ní ọ̀sán fẹ́ ni tí ó fi sí ọ̀dọ̀ ẹ̀.
Allahu akbar.
Gbogbo àwọn nǹkan wọ̀nyí ẹ̀ òun ni mo fi ní àfi ká ṣọ́ra o. Kọ́mọ̀dé pé ńgbà tí yẹn bá wá dé àlìkìyàmá bá nẹ́bi ti wí wà á kàdá.
Sallallahu alaihi wasallam.
Àdá àdá ọ̀rọ̀ náà ọ̀pọ̀ ọ̀rọ̀ kó sásìkò ẹnu tá a tún mẹ́nu bà náà.
Alhawala, àwọn èèyàn ń dánwò lọ́pọ̀lọpọ̀, à ń pè ní bẹ́ẹ̀ gbé nígbà míì. Bẹ́ẹ̀ yẹn bá ní gbèsè lọ́rùn tó fẹ́ transfer rẹ̀, kí ni sẹ̀rí àgbọn? Alikafala òun náà jọ àmọ́ yàtọ̀. Bí n bá jẹyìn lówó ní sìn Malam Yahya, ẹ lè sọ pé ní àbí ẹnìkan jẹ èmi àtẹ̀yìn lówó, ọwọ́ ni a kò tí ì sanwó yìí fún ọ ní kò dà, wàá bá mi, wàá gbà lọ́wọ́ mi.
Anakumullah.
Sẹ́rí wàá gbà lọ́wọ́ mi yìí, oríṣi ọ̀nà méjì ni. Bọ́bá yìí pé hawala ní ìwọ̀n ni pé má wùlẹ̀ dọ́dọ̀ ẹ̀ mọ́, èmi ni ọ wá.
Anakumullah. Ba.
Bọ́bá yìí pé kàfàlà yẹn ni pé nígbà tí o bá fún ọ o, èmi ó ṣe kí ni, èmi ó san. So èmi ó ní ìdájọ́ tiẹ̀ nù sẹ̀rí akéèyàn máa ń tẹ ẹlòmíì ọkàn sọ̀rọ̀ ní kò mọ implication nítorí yọ ló ń fẹ́ parí ìjà ni, ó tó dájà mí lẹ̀ ni.
Allahu akbar. Ah, Allahu akbar. Ah, ilaha illallah.
Ọ̀já mọ̀ bóyá hawala ló ṣe, bóyá kàfàlà ló ṣe, tọ́ ọmọ wa pé ẹ bá Alájí ti láwọ́ fún yín, ẹ bá Alájí ti láwọ́ fún yín, ẹ bá Alájí ti láwọ́ fún yín, ó ní ìdájọ́ sẹ̀ríà o.
Ah ah.
Kọ́dà nínú tí sẹ̀ríà dá sí ní àlè ìjára yìí náà kọ́mọ àwọn rẹ́ǹtì nǹkan àbí nǹkan háyà, sẹ̀ríà dá sí.
Allah.
Bẹ́ẹ̀ lómi bá rẹ́ǹtì nǹkan nísìnyí, òun náà tún fi rẹ́ǹtì fẹ́ yàn. Ó nígbà téèyàn lẹ́tọ̀ọ́ rẹ̀, ó nígbà tí ò lẹ́tọ̀ọ́ rẹ̀ nù sẹ̀ríà. Torí pé bẹ́ẹ̀yàn bá fi nǹkan rẹ́ǹtì nù sẹ̀ríà, oríṣi ọ̀nà méjì.
Naam.
Nínú kó ṣe pé máa ń fà á ló fún ìdílé ìbò ń pè ní benefit, àbí kó pé ní alẹ́ ń tì fà lílò rẹ̀, lílò léèbó á pè ní utility, pé wúwúlò tó wúlò fún nìkan lọ kàfi ó lò.
Allahu akbar.
Sẹ́rí lèyí tí ń bá ní kẹ̀kẹ́ lóhùn ẹ̀ lágbára àti transfer rẹ̀ fẹ́ lómi.
Allahu akbar.
Ẹ bí n bá fi lé rẹ́ǹtì fún yín lẹ́sìn mọ́nà yáyá ẹ̀kọ́ ẹ̀yin náà gbélé yìí o.
Anakumullah.
Ẹ gbọ́dọ̀ pé ẹ mo ti sanwó.
Ẹni tó bá wí mú lè.
Èmi náà ó tún wáyà 50,000 mo san sẹ́yìn ọ̀sán 60 àbí 40 mo nílò owó. Bọ́bá yìí pé ntìfáwù ní agreement àníwá ẹ̀ gbọ́dọ̀ sí bẹ́ẹ̀.
La ilaha illallah.
Bọ́bá yìí pé máa ń fà ní ẹ̀lẹ́sẹ̀ bẹ́ẹ̀. Gbogbo eléyìí lẹ́yìn ọmọ kéèyàn ó tó máa kọlu òfin ṣẹ̀ríà, kọ́mọ àdí pé ìrun àtàwẹ̀ òun lèèyàn máa fi san gbogbo ẹ̀. Malam Yahya, ìmọ̀gbà táyé ṣe ojú òkú lẹ̀
Anakumullah. Ó kù bí ìṣẹ́jú 15 láti sójú òpó, àmọ́ a ní àwọn ìpolówó ẹ̀ ní bínú kó lè yọ halal, insha Allah, insha Allah.
ọ̀rọ̀ títa yìí lànà kọ́tà jẹ́ halal. Alhamdulillah, alhamdulillah.
Lórí òkè téńté. Lórí òkè téńté. Lórí òkè téńté. Ní Sọ́bí FM wà. Ìmọ́lẹ̀ lórí òkè làwà.
And the winner is Suntex Paints. Suntex Paints ISO 9001-2008 certification says it all. With up to 15 years guarantee and its renowned quality for interior and exterior decoration. Suntex Paints also offers a wide array of exciting colors available in emulsion, trowel, satin, silk, with sheen, gloss and textured. Visit Suntex Experience Centers nationwide.
Suntex Paints, ideal for all time.
Suntex Paints, it's beyond paint, it's a lifestyle.
Who am I gala? Gala. My delicious gala. I be Mr. Gala.
We are now for your hustle.
When they hungry so, they see success satisfying gala. Oh no.
Gala Sausage Roll keeps you going.
All right, beautiful people. This is a special dedication to all coffee lovers out there. I'm talking about Cowbell Coffee, baby. The 3-in-1 coffee. Delicious coffee aroma, delightful taste and flavor. So raise your cup, lovers of Cowbell Coffee, and inhale. Yeah, take those easy sips and exhale. Just relax and enjoy. Cowbell Coffee. Taste the creamy side of coffee.
Oh yeah, wake up. Feeling good. Yeah, wake up. You feeling good. I am feeling good.
Àwárí ìtura aláìlábùlà pẹ̀lú tìmùtìmù Múkà. Ṣàṣàyàn tó ṣẹrẹ́gí fún ọ lára àwọn tìmùtìmù Múkà onírin fùkẹ́fùkẹ́, rírọ̀ dẹ̀mdẹ̀m, rírọ̀ tó le jù àti líle tó ń bẹ lóríṣiríṣi tó sì tún jojú ń gbèsè. Ṣáká ló dájú pọ̀ gidi ojúlówó wọn ṣe pẹ̀lẹ́rìí ìdánilójú Múkà. Jí lórí tìmùtìmù Múkà kò jí sígbà ọ̀tun.
Lórí òkè téńté. Lórí òkè téńté. Lórí òkè téńté. Ní Sọ́bí FM wà. Mọ́lẹ̀ lórí òkè la wà. Lórí òkè téńté. Lórí òkè téńté. Lórí òkè téńté. Ní Sọ́bí FM wà. Mọ́lẹ̀ lórí òkè la wà.
بسم الله الرحمن الرحيم. الحمد لله الذي أنزل على عبده الكتاب ولم يجعل له عوجا. قيما لينذر بأسا شديدا من
Naam, a dúpẹ́ fún gbogbo jàmá mùsùlùmí ní gbogbo àyíká yìí tí ẹ ti ń gbọ́ wa. Àwọn ustaz wa náà ni wọ́n bẹ ní orí ìkànnì Subi 101.9 tí ẹ ti ń gbọ́ wọn. Àwọn dọ́kítọ́rù wa, Dr. Abdulrazak Alaro. À ń gbádùn àwọn ustaz púpọ̀ bíi kán mọ́ dákẹ́. Àmọ́ àwọn ustaz tó bá wa tẹ̀síwájú lẹ́yìn ìgbà tá a darí láti di ìpolówó ajé, àwọn bá kọ̀ntínú, wọ́n bá sún síwájú díẹ̀ fún bíi ìṣẹ́jú 10 sí ká tó wá máa gba ìpè wọlé láti pe gbogbo àwọn nọ́mbà tí ẹ máa pè wá sí ní eré ìkànnì tí a wà yìí. Ustaz, bismillah.
Hayyakumullah, ẹ ṣeun Malam Yahya. Ẹ̀rí eléyìí ni ẹpísòdù alákọ̀ọ́kọ́ bá ti wí. A fi dá àwọn olùtẹ́tí sí wa létí gbogbo ń tá a wí yìí á padà padà sí Sí wẹ́wẹ́.
Insha Allah.
Eléyìí tó kù lẹ́nu wọn bá àsìkò tí ó kù tá a mẹ́nu bà nísìnyí, òun ni tí àwa ń pè ní al-mu'amalatul mu'asira. Ẹ̀rí gbogbo ní tí ń dákọ láti ìgbà tí ń ti ń dákọ rẹ̀ yìí, àwọn òwò tí wọ́n ti ń ṣe láti jọ̀hún láti ayé Ànábì sallallahu alaihi wasallam. Àwọn òwò kan wá ń bẹ tí ó ṣẹ̀ṣẹ̀ dé tìgbàlódé, ṣẹ̀rí àdásáwọn náà.
Allahu akbar. Kọ́dà tí wọ́n ti dé, ṣẹ̀rí àti dá sí kalẹ̀.
Ṣẹ̀rí àti dá sí kalẹ̀, akramakumullah. Ẹ wò nísìnyí, bá a bá ń sọ̀rọ̀ banking, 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 ọ̀pẹ́ àtòmọ̀ ní àṣẹ Islamic banking náà mẹ́. Lọ́nà tí yẹn ó fi fowó pamọ́, tí ó sì ṣòwò pẹ̀lú ilé ìfowópamọ́, tí ó sì ní Lọ́nà àlàálì, tí ò ní jẹ èlé, tí ò ní fún wọn lélẹ̀.
lọ́nà àlàálì. Táwọn ò pé bóyá kò lè ṣe ṣe tẹ́lẹ̀.
Ṣe tẹ́lẹ̀, Allahu akramakum, pẹ̀lú ògbọ́lọ́ nínú tá a mẹ́nu bà náà ni. Kódà níbí náà, àwọn ọmọ ìyá wa ti ń ṣe Islamic cooperatives, ẹgbẹ́
alájẹsẹ́kù
tí ó múlànà tọlọ́n àti tànàbí sallallahu alaihi wasallam. Áfíríkà wọn náà máa tẹ̀lé wa, kódà bí wọ́n bá ní béèrè ẹ̀ ní títorí pé àwọn nǹkan mí bẹ tó pé ní ó yẹ ká gbọ́ yé. Mo wà ń bì kan ní ilé ẹ̀kọ́ ńláńlá kan Nàìjíríà ńjọ́ kan, wọ́n bí mi ń pa ọ̀rọ̀ cooperative yìí. Wọ́n wá ní ẹnìkan ló ń fẹ́ lọ ó fẹ́ gbowó cooperative ti Islam. À ń pè kíní kan ní mọ̀rọ́báhà, mo ti dáko ẹlẹ́ka padà tó padà sí. Ìyẹn ni pé kí cooperative ọ̀rajà kọ́ wá tà fún yẹn kó ń tó jèrè ń bẹ́ ọ̀la ìfi o.
Allahu akbar.
Àmọ́ mistake ni pé ní bay'ul murabaha, ọjà lọ́lọ́run ní ọ̀tà ń bẹ. Ibi tí ọba sọ́jà gbọ́dọ̀ lo murabaha. Wọ́n lẹ́nìkan wá bá wọn kó ń fẹ́ lọ conference.
Kí cooperative ó ṣe mùrọ́bà fún mi mùrọ́bà lè yún Rìbánu.
Allahu akbar. Anakumullah.
Ibi tí ọba ti yẹ ká introduce àwọn nǹkan wọ̀nyí, àgbọ̀dọ̀ introduce ẹ̀. Torí gbẹ yẹn ẹ bá kówó fún yẹn ní sísọ lóun fi ń lọ conference kílẹ̀ ta fún dépò tẹ́ ní cooperative jẹ èrè. Torí náà káwọn náà fi sí kódà tí ń jẹ́ insurance àti Islam náà allow insurance tá a bá ti ṣe lọ́nà tí àfàrà Bẹ́ẹ̀ ni.
Allah ní insurance náà.
Kódà bá a ti ń sọ̀rọ̀ ibẹ̀ tí ń gúrò àwọn Islamic banks, àwọn Islamic insurance companies náà ti dé Nàìjíríà.
Allah.
Ìjọba àpapọ̀ Nàìjíríà ti fún wọn láìsẹ̀nsì pé ẹ̀yin náà
Wọ́n ti gbé wọn yẹ̀wò, wọ́n rí i pé a kò ojú sùn.
Bó ti jẹ́ nu. Eléyìí ni ọ̀wá mú mi mẹ́nu bà nǹkan kan tí ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí.
Anakumullah.
Ń gbé gbọ́rọ̀ títà rírà là ń sọ. Asokok.
Soko.
Ọ̀pọ̀lọpọ̀ tí ń gbọ́, ẹlòmíì ò sì tí ì gbọ́. Ìjọba orílẹ̀-èdè Nàìjíríà gbé kinní kan jáde ní ìjọ jimá tó lọ. Wọ́n ń pè ní Federal Government of Nigeria Sukuk. Kéwùnú o, ó tún wá lẹ̀pọ̀ mọ́ Federal Government of Nigeria. Kí ni wọ́n ń pè ní sukuk yìí? Kí sì ní ọkàn ìjọba Nàìjíríà ń bẹ?
Sukuk.
Ntòjé àásọlé ìtorí ńgbà tí ọba fi dijọ́ 8 bẹ́ẹ̀ yẹn bá fẹ́ dá sí sukuk yìí kò sáyè mọ́.
Anakumullah.
Àrùbá ọ̀túnla ṣé òní ní ọ̀la ní?
Ọ̀la ni.
Ọ̀la ní ó parí, 20th of September. But kí ni idea sukuk yìí la fẹ́ ara ń tí sẹ̀rí àdá sínú? Sẹ̀rí ọ̀kọ́ kí èèyàn ó jèrè bọ́ bá ṣe òwò. Ẹ̀rí tí sẹ̀rí akọ ni pé ní kéèyàn má gbé, kọ́ má sọ, kọ́ má ta, kọ́ má rà, kó sì wàá lóun jẹ èrè kọ́ọ̀n rìbánu. Ọ̀làyé Alukurani fi yàn gbà wa ahalla Allahu al-bay'a wa harrama ar-riba.
Allahu akbar.
Ẹ̀rí gbogbo ọ̀nà tẹ́ bá lè tajà, kẹ́ rajà, kẹ́ ṣòwò, kẹ́ jèrè, halali ni. Àmọ́ ǹjẹ́ ọba ti di pé owó náà ní ń dowó àtà Àgbé àsọ, olúwalé lè ní o tí mùsùlùmí ó sì jìnnà sí.
Àrà. Allahu akbar.
Ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ń gbọ́ wọ́n mọ̀ pé wọ́n pè nǹkan ní bond, wọ́n á tún máa pè ní debentures. Ara àwọn ọ̀nà òwò ni àmọ́ lọ́wọ́ farama.
Allahu akbar.
Ìyẹn ni pé Madam Yahya, ẹ lè nílé iṣẹ́ ńláńlá nísìnyí, kẹ́ ẹ wá nídìí owó, ẹ wá sọ fáwọn èèyàn pé ń issue bond, ìwé sàtífíkẹ́tì, ẹ wá yá ń lówó, èyí sì kọ́ sí ìwọ mú 1 million wá, ìwọ mú 10,000 wá, ìwọ mú 100,000 wá.
Anakumullah. Náà. Allah.
Èyí san fún ọ lẹ́yìn ọdún 10. Àmọ́ ńgbà tí ń bá san fún ọ lẹ́yìn ọdún 10, èyí fi iye báyìí lékún. Èyí ń nàìjíríà bá tọ́lọ́ lóhùn ọ̀fẹ́ ni.
Bẹ́ẹ̀.
Olúwa ọgbà wa láàyè gẹ́gẹ́ bí mùsùlùmí ká dá sí ká lọ́wọ́ nọ̀rọ̀.
Allahu akbar.
Àmọ́ gbogbo ntọ́lọ́mbá ní amadé bẹ́ẹ̀ mùsùlùmí ọlọ́wọ́ wa lálànà mí ìjà àgbẹ̀ àǹfààní ibẹ̀ ká ní ẹ má rí ẹ má rìn lọ́nà tí ọ̀dà ní.
Allahu akbar.
Òun ló fa introduction of sukuk lágbàáyé. Kódà kìí sọ̀rọ̀ Nàìjíríà nìkan, kódà Nàìjíríà pẹ́.
Tuntun bẹ̀rẹ̀.
Ẹ̀ Malam Yahya, sukuk tí à ń wí yìí,
Anakumullah. Bẹ́ẹ̀.
Àwọn olùgbọ́ wa náà lè fẹ́ lọ wò à ń pè kíní kan ní sukuk report by International Islamic Financial Market. Èyí tó jáde láìpẹ́ July 2017. Ẹ̀yìn tí ń rí wájú mi báyìí, China ti issue sukuk, Hong Kong ti issue sukuk, Indonesia ti issue sukuk, Japan ti issue sukuk, Malaysia ti issue Kódà ní United States of America wọ́n ti issue sukuk.
Allahu akbar. Allahu akbar. Allahu akbar. Allahu akbar. Sukuk.
Pé ara orí tí Islam ṣe gbogbo ayé ni, kódà kìí ṣe mùsùlùmí nìkan.
Allahu akbar.
Ní pé eléyìí tẹ́ fi kàn kọ̀wé lásán pé ẹ̀yà ń lówó ntí n fi ń ṣe ẹ̀fẹ́ mọ̀, àmọ́ mo jèrè mo sọ́ọ̀tì kọ̀ọ̀kan yìí, mo bá dẹ̀yìn ọdún 7 10, èmi ó gbowó tèmi padà, ń sì tún gba èlé.
Ẹ gbowó.
Ṣẹ̀ríà ló ń ọ̀fẹ́. Àmọ́ náà wọlé wa gbà sí ni pé mọ́làmí ayé ẹ̀ wà kékeré ní tó jẹ́ asset, ní nǹkan tó tówó, ní nǹkan tó ṣe kíni tó tówó.
Collateral náà.
Collateral kì í yùn sẹ́mi pé ẹ̀yáwó ẹ̀ sì rajà.
Àyáwó. Bẹ́ẹ̀ni.
Ẹ wàá gbé kíní asset yìí kalẹ̀ pé ẹni tó bá fẹ́ mówó wá o, yóò wà ara asset yìí ni.
Allah.
Àmọ́ tó fi yàtọ̀ fún ordinary lè pé yẹn ta nǹkan ni pé yóò nígbà ẹ̀yin ta fún yín fún kínní Tó bá dẹ̀yìn ìgbà yín padà ra nǹkan mímọ́ kàn níbi owó nísìnyí.
Period. Allahu akbar.
Ìṣẹ̀rí àfaramọ́.
Federal Government of Nigeria náà ti wá key into this bí gbogbo àgbáyé yòókù náà ti ń ṣe. Ń sọ eléyìí nítorí pé kọ́dà ẹnìkan àwọn kan wọ́n bí mi láti United States of America, ọmọ Nàìjíríà ti ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ gbá kí n ṣe ń tíjọba fẹ́ ṣe yìí torí ìjọba lòun fẹ́ fi develop àwọn ọ̀nà wa gbàkúgbàkú. Ẹnìkan wá ní àmọ́ àwọn ọ̀nà ilẹ̀ Haúsá nìkan ẹ̀mọ́ kì í sọ̀nà ilẹ̀ Haúsá nìkan, kọ́dọ̀ ọ̀nà Ògbómọ̀ṣọ́ sí Ọ̀yọ́ ń bẹ́ẹ̀ tí federal government fẹ́ fi 100 billion sukuk tí wọ́n issue wọ́n fẹ́ fi ṣe.
Bẹ́ẹ̀. Allah.
Tí yẹn bá wo debt management office kan ní presidency, gbogbo details yìí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Àsìkò ní òsì gbogbo ẹni bẹ́ẹ̀ ní ìwé tí ń bẹ wájú mi ìmọ̀làmì ayé ọ̀nà Bayelsa ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ọ̀nà Yenagoa, ọ̀nà Maiduguri, ọ̀nà Ògbómọ̀ṣọ́ Ọ̀yọ́, ọ̀nà Enugu.
Allahu akbar.
Eléyìí ni federal government fẹ́ lò gẹ́gẹ́ bí asset wípé a ní ìdòwú a sì ẹnu pé the federal government of Nigeria kì í ṣe fún mùsùlùmí nìkan, wọ́n ń ṣe bọ́ǹdì tí mùsùlùmí ọ̀ tí Islam ọ̀ faramẹ́. Àmọ́ ń tán àwọn tí wọ́n ń ṣe tó yẹ ká kí wọn ni pé nígbà a sí fún ẹnìkan ká má wà fẹ́nìkan, èyí tí èsì ti ń faramọ́ òun náà ẹ bá ṣàǹfààní mẹ́ òun lọ fà á. Kódà gbogbo àwọn tí wọ́n ṣètò yìí, ẹni tí èsì mùsùlùmí ń bẹ nínú wọn tí wọ́n faramọ́ àìdíyà yìí. So Madam Yahya àtàwọn olùgbọ́ wa tí ń gbọ́ wa, ìtumọ̀ sùkúùkù yìí wá ni pé bẹ́yẹn bá wá ra sùkúùkù federal government dáhùn ṣàpèjúwe, ìtumọ̀ ẹ̀ ni pé yóò di owner asset. Kí ni asset yìí? Òun làwọn ojú ọ̀nà.
Allah.
Gbogbo ẹni tó bá rà nù sùkúùkù yìí nísìnyí, they will become the owners of those roads. Àwọn ni wọ́n ní gbogbo ọ̀nà yìí. Ẹ mọ̀ wá béèrè pé kí lèmi ọ̀fọ̀ ọ̀nà sí.
Allahu akbar.
Ìkílẹ̀ jẹ́ pé ńgbà bá san owó fún ìjọba, ìjọba ta títì fún mi, kí ni fi Ṣe ṣẹ̀rí àwọn àpè kí ni kàn ní forward lease.
ọ̀nà sí. Forward lease.
Forward lease.
Forward lease.
Lease. Àwọn tó ní forward ló.
Allahu akbar.
Òun ni pé wọ́n ń pè ní asálàmù fil manafi'. Ìtumọ̀ eléyìí ni pé ìjọba ti wá sign agreement kalẹ̀ pé kódà tẹ́ ẹ bá ti rà á tán, èmi náà lè rẹ̀ ń tiẹ̀ lọ́wọ́ yín.
Allahu akbar.
Àwọn wàá di ẹni ó ní ọ̀nà. Ìjọba Nàìjíríà wà ṣe kí ni yọ rẹ́ǹtì ẹ̀ ní Ẹgbẹ́ bí wọn bá rẹ́ǹtì nǹkan yóò máa sanwó.
ọwọ́. Yóò mọ̀ sanwó tí ìtàn nígbà tí ìjọba sì ń bẹ̀rẹ̀ yóò mọ̀ san, yóò mọ̀ san yìí.
Tí wọ́n nù. Ìjọba máa wá sanwó bá àwọn ọmọ Nàìjíríà ní lò, èmi ni mo sì ní duty kí n
Allahu akbar.
Àmọ́ ńgbà tẹ́yìn yá tẹ́ jẹ́ àwọn ọ̀yá ìjọba ló wà fẹ́ káwọn èèyàn dá ní. Wọ́n ra kíni, wọ́n ní kíni, ownership interest nínú asset ìjọba.
Allahu akbar.
Wọ́n máa wá ìjọba wà rent ẹ̀ lọ́wọ́ wọn. Ìjọba máa wá sanwó rent. Wọ́n ti agree iye tí wọ́n fi rent fún ìjọba gan, I think 16 point kìíní kan percent wọ́n ti agree lórí ẹ̀.
Allahu akbar.
Ìjọba fi rent fún yín o.
Àbọ̀nù
Gbogbo rent yìí òun yóò máa jèrè àwọn tí wọ́n bá ra sùkúùkù ni. Tó bá wá dẹ̀yìn ọdún 7, tó bá dẹ̀yìn ọdún 7, ìjọba wà á padà ra títì yìí padà lọ́wọ́.
Allahu akbar.
Ẹ̀kọ́ tó bá dẹ̀yìn ọdún 7 mo la máa ru títì lọ. Ìjọba ti agree pé ní bí wọ́n ti máa ń ṣe sùkúù kan ló bá the world. Ẹ rí i pé ntí ẹ ń kà wọ́n Áfíríkà náà kọ́mọdé pé ní ṣé Nàìjíríà nìkan ni sùkúùkù tá à ń wí yìí, Ivory Coast ti issue.
Allahu akbar.
Senegal ti issue.
Allahu akbar.
Sudan ti issue.
Allahu akbar.
Togo ti issue.
Allahu akbar.
Gambia ti issue.
Allahu akbar.
Àwọn Nàìjíríà náà gbẹ̀yìn.
Allahu akbar.
Àǹfààní ńláńlá ni fún gbogbo ọmọ Nàìjíríà. Kódà téèyàn bá ń follow news nípa sùkúùkù yìí, gómìnà Central Bank tó ń gé ṣe mùsùlùmí gan pé àwọn èèyàn pé ẹ ra sùkúùkù Why?
Allah.
Nítorí pé àwọn onímọ̀ lágbàáyé ti wò ó pé bọ́bá yìí pé gbogbo èèyàn mọ̀ ní sùkúùkù ní instrument tó ṣe fight corruption. Owó sùkúùkù ṣe kó jẹ mẹ́lá yáyá.
Kò sí kó jẹ.
Sẹ́mi pé owó pé a kàn issue pépà jáde pé ẹ̀yà ìjọba ló ìjọba wù wá lánàá sí, ìjọba wà ní àwọn náà mọ àwọn owó báwọn tó ṣe ní ọ̀tọ̀ ní ta la fẹ́ fi ṣe, ọ̀tọ̀ sí ní ibi tí
à ń lò ó sí.
Ó kò ṣeé ṣe bẹ́ẹ̀ tó láwọn tó ra títí ó béèrè pé títì tí.
Ẹ̀ta fún wa òun dá.
Allahu akbar.
Ló fi jẹ́ pé sùkúù wọn gbọ́dọ̀ ní tá à ń pè ní underlying asset. Òun ni wọ́n fi lágbàáyé wọ́n panupọ̀ pé inú àwọn the very potent instrument láti gbógun jíjẹ gúdú jẹrà, pàtàkì jùlọ ń pa pé ẹ̀kọ́ ẹja fi ṣe nǹkan, òun ni sùkúù. Torí pé ní asset ní ata rẹ̀ mọ́, kì í ṣe pé owó tá a kàn gbà sẹ́nìkan gan lọ́mì. Nínú tí ọwọ́ àtúnṣe pàtàkì ni pé ìwọ ọmọ mùsùlùmí tá à ń wí látàárọ̀ yìí, wà á kàlà máa la àdá. Gbogbo ọmọ mùsùlùmí tí ń bá ń gbọ́ mi, tó o bá ń ra bọ́ǹdì, haramu ni. Tó o bá ń ra tí wọ́n ń pè ní treasury bills, haramu ni.
Allahu akbar. Wọ́n dánwò wà nà fún
Tó o bá ń ra tí wọ́n ń pè ní debentures, haramu ni. Èyí tí wọ́n wàá kọ́ kó n bí gbogbo nǹkan yìí tó sì rí gbogbo àwọn àǹfààní àbíkọ́ tiẹ̀ tó dùn yìí tó ń rí bí haramu lọ, òun ni sùkúùkù yìí. So it's a golden opportunity. Yóò wúlò pàtàkì jùlọ fẹ̀ntọ́ jẹ́ mùsùlùmí. Ẹ̀ǹtí ẹ̀ wá ṣe mùsùlùmí náà yóò wúlò fún un torí pé bísínẹ́sì ni.
Allah.
Wọn ò sì ní gbà bí a bá lóun fẹ́ ra sùkúùkù nísìnyí, wọn ò ní béèrè pé ẹ̀sìn wo ló ń
Àdàkùnlá èyí ń ga gbogbo àwọn olówó wa ti ń kó pamọ́, wọ́n lè kó jáde pé ẹ bá fẹ́ fi ṣòwò.
Àǹfààní ńláńlá tó wá wà Pé ìlú ọ̀wá develop pẹ̀lú ògo Ọlọ́run.
ń mọ́ ojú inú ilé.
Títì mẹ́fà ní gbogbo six geopolitical zones ní Nàìjíríà wọn fẹ́ ṣe títì. Nígbà wọn bá padà ń ṣe títì, inú èmi tí mo mọ̀ra sùkúùkù náà gbé mọ́tò mi lọ bẹ̀.
Àdàkùnlá.
Tẹ́mi náà tó
Akéde bí àtàyè ga padà wá ṣe sùkúùkù rẹ̀.
Ẹ bóyá
Kó lè rọrùn fún wa.
Fún Kwara State government.
Inshallah.
Federal government ò ní.
State government náà ti gbọ́.
State government náà ti ṣe Nàìjíríà kọ́dà before federal government. Ọ̀ṣun State government níbi ọdún 2-3 sẹ́yìn. Ọ̀ṣun State, ẹ bá ẹ béèrè tó bá jẹ́ bí irọ́ pé àwọn iléèwé ìgbàlódé tíjọba Ọ̀ṣun fowó sùkúùkù kọ́, ẹni wọn náà wọ̀ rẹ̀ sí.
Allah.
Ẹ̀yin lè fi sùkúùkù yìí develop léèwé. Bí wọ́n ti ṣe náà nù, àwọn ará skul yìí, ìjọba Ọ̀ṣun wa rẹ́ǹtì ẹ̀ lọ́wọ́ wọn, ń sanwó padà fún wa. Gbogbo eléyìí náà padà máa mẹ́nu bà gbogbo àwọn financial transactions tó yọ jẹ́ modern tí mùsùlùmí lè kówó lé tó sì ní wọ gàù láì kìámà, torí gbogbo ọjà mọ̀ kí gbogbo nta bá rí láyé ń bì yìí, à lọ jábọ̀ fọlọ́.
Inshallah. Ọlọ́run kò bá a dúpẹ́ fún àwọn staff. Gẹ́gẹ́ bí ẹ̀yin a ní àkókò tó pọ̀ mọ́, ìṣẹ́jú 8 la ní láti gbà pé lérí nọ́mbà tí kálukú mọ̀ náà, 08182240896, 07088507888. Kí n tó pín tiẹ̀ tó pe nọ́mbà náà lẹ́sìn pé bismillah. Àwọn stars ń mọ̀ gbọ́ ìbéèrè yín, wọ́n mọ̀ gbọ́ ìbéèrè yín. Bismillah. Ọlọ́run kí ó bá a dúpẹ́ fáwọn stars wa púpọ̀. Àwọn àǹfààní tó pọ̀ fẹ́ni tó bá ní làákàyè ó ti jáde púpọ̀ mi dáhùn stars bá wa sọ léyìí tí ò ṣeé kà, kò ṣeé kà. Insha Allah. Báyìí, salaam aleykum. Wa aleykum salam. À ń gbọ́ yín. Ẹ káàsán o.
Yìí gbọ́ yín, tẹ̀ bá ń gbọ́ mi.
À ń gbọ́ yín.
Mo sọ̀rọ̀ lọ.
Naam.
Sọ̀rọ̀ látara náà.
Ẹ máa sọ lọ.
Jọ ká ní pé sí báyìí, mo fún ọ̀rẹ́ mi kan, mo ní nǹkan tó wọ̀ ní 10,000 nílé mi. Wọ́n á lọ fún ọ̀rẹ́ mi yẹn pé tí má ti yá, mo yá mi ní 10,000, after 2 months, tí dá 10,000 rẹ padà.
Naam.
Mi ò wá rí 10,000 dá padà. Tẹ́lẹ̀ mo sì fún un, ó ti wà lọ́wọ́ rẹ̀. Tó túmọ̀ sí pé ń dá padà, ṣé yóò máa mú kinní wọn lọ ni? Àkọ́kọ́ yẹn. Ẹlẹ́ẹ̀kejì ni pé ẹ̀dá kò ṣe ó dáa kí ẹ̀ mọ Yorùbá máa ní Yorùbá ànábì, ṣé ó dáa kí ẹ̀ sọ pé sàlàyé sàn àgbọ̀n àwọn sọ pé kò dáa tó máa ní Yorùbá ànábì àbọ̀ nira tó máa sọ pé sàlàyé sàlà.
Alaikum. Ẹ ṣeun bàbá alátara nù.
Ẹ ṣeun àfa láti alánàmú. Ní kúkúrú, ìbéèrè yín àkọ́kọ́ tẹ béèrè, bí èèyàn bá fi nǹkan dúró, kò di tẹni tá a fi dúró lọ́wọ́ rẹ̀ o.
Allah.
Òun ni mo fi wílẹ̀ kan mọ́làmí ayá, ó lè gbowó tí ń bẹ láàrin wa lọ.
Bẹ́ẹ̀ni.
Ẹni yìí ní 10,000, ó lè fi nǹkan 100,000 dúró. Àwa gbọ́dọ̀ pé ńgbà téèyàn 10,000 ọjà sàn ká wá sọ nǹkan 100,000.
Wa alaikum salam. Wa alaikum salam wa rahmatullah.
Ọ̀jọ̀rọ̀ ilé yẹ wà.
Alhaji Lámà Abdulrasaq ló ń sọ̀rọ̀.
Ọ̀dọ̀ ìjà gbọ́ tí wọ́n yìí náà.
Ẹja gbọ́.
Ká kó papọ̀.
À ń gbọ́ yín.
Ọ̀ àti àwọn àfa wa náà kọ́ bá wa lọ́rẹ̀ ní wọn.
Náà. Àmín Allah.
Ọlọ́run ń jẹ́ kí làákàyè wọn jọba.
Àmín.
Irú àwọn ọ̀rọ̀ tí wọ́n sọ fún wa yìí, àǹfààní ńláńlá ni fún wa.
Insha Allah.
Tí a kọ̀ fún àwọn afá báyìí ní tẹ̀mọ́ gbé wa. Torí gbogbo wa ti wà ń di rédíò tá a ti ní sí kọ́dà pọ́pùlísàn pọ̀ ní táwa wà yìí.
Allahu akbar.
Gbogbo tí wọ́n sọ yẹ́nyẹ́ là ń kọ kalẹ̀ lẹ́.
Allahu akbar.
Ìbéèrè tẹ́lẹ̀ kan fẹ́ béèrè lórí ọ̀rọ̀ làádà ni. Tá a bá ra ọjà tá a máa san làádà Owó tá a mọ̀ sọ lórí ọjà tá a bá rà rẹ̀.
Naam.
Tí àràmù ni. Ilé àwọn nǹkan tó wà wáyé tí bọ́yá àràmù.
Allahu akbar.
Tí wọ́n wá sọ àràmù afẹ́ kí àtọ̀ bá wa.
Naam.
Ọlọ́run san ilé san dáadáa, ẹ̀rí omi làwọn tó dákọ̀ yìí tó sì yẹ kéèyàn mọ̀. Àmọ́ ìbéèrè ti apá àlànà mọ́ àkọ́kọ́ ká má gbàgbé.
Àkọ́kọ́. Kọ́ má bínú.
Torí náà bọ́bá wa rí bẹ́ẹ̀, ẹ dákun kún ó ní sùúrù fún wa jẹ́.
Tó ní sùúrù.
Àǹfààní ìbéèrè náà ní ká dáhùn.
Ní ká dáhùn, ẹja máa dáhùn tán.
Olóògbé Ọlọ́run níjọ́ 8 àti ìjọ́ 15 Ọlọ́run jà máa
A tún pàdé ẹ tó bá tó ní ká máa kọ̀ béèrè wọn kalẹ̀. A ní ìṣẹ́jú tó pọ̀.
Bọ́ bá rí bẹ́ẹ̀, a wà á súnmọ́ àlùfáà tó yí ọmọ sẹ̀ríà tí ọba yẹn dá sí nígbà táwọn ò sí níbi tí wọ́n ti ń lo sẹ̀ríà.
Bẹ́ẹ̀ni.
Yọ wá wọ́n ta tó fi dúró ni. Wọ́n wá yọ ẹnu wọn bá owó tí ń bẹ lọ́rùn ẹ̀. Wọ́n ní bóyá nǹkan 100,000, ó sì jẹ́ 10,000. 10,000 náà láàyò fẹ́ ni ó ní o ò ní jòkó lé nǹkan 100,000 tí sẹ̀rí ò rí bẹ́ẹ̀ o.
Nǹkan ní nǹkan. Allahu Akbar. Allahu Akbar.
Bẹ́lẹ̀ yóò ti jẹ́ nu.
Anakumullah.
Ìbéèrè ti àwọn àlùfáà wa, Làádà.
Ẹlẹ́ẹ̀kejì, àlàádà.
Làádà inú àṣà wa ni. Sẹ̀rí ò sì takò àṣà tó náà bá forí kọ sẹ̀ríà.
Sẹ̀ríà.
Sẹ̀rí tí sẹ̀ríà faramọ́ ni tá a pè ní service charge, pé mo ṣiṣẹ́, mo ṣe kí ni àtúntí mo ṣe ni owó tí ń fi gbà ní.
Charge. Owó ọ̀yà
Bó bá yẹ pé ẹni tí ó gbà làádà ó ní nǹkan kan tó ṣe, kódà bóyá pẹ́ nu pé sẹ́nu kébí yẹn bá lọ ra ẹ wo ilé aláṣẹṣẹ ṣe náà yìí nísìnyí.
Naam.
Ẹ̀yẹ ẹ lè mọ́ gbà Haúsá. Àwọn kan sì dúró ń bẹ̀ pé àwọn máa wọn máa là sí àbá wọn.
Ọmọ bá ti máa communicate pẹ̀lú níyàn yìí.
Iṣẹ́ nù, sáfíìsì nù. Bẹ́ẹ̀ bá gba làádà nítorí sáfíìsì ń tà ń wí nù.
Allahu Akbar.
Whatever form. Téèyàn bá ní bọ́lọ̀ ń bá bí mi mo lè pé ní tí mo ṣe nù. Tí mo fi gbà Ṣé wàá rí téèyàn bá ti ṣe nǹkan kan, ẹnu pé àwa la gà wá ń bẹ́.
Service, ó deliver service. Ẹ sáà máa mú ẹ máa fi ilẹ̀ bí wa.
Èèwọ̀ ni o, kí wọ́n máa jẹ. Torí náà bọ́rọ̀ làádá àti nǹkan méjì rí nu. Èyí tó bá ipò ní tá a ṣe tá a fi gbà kọ̀ láì fi.
A gbà pé kan sí ikú tó di pé àsìkò wa ó yóò lapse. Ah, Ustaz, Ọlọ́run kó bá a dúpẹ́ fún yín o. Àlùbáríkà Ànábì wa Muhammad.
Hello.
Hello, salaam alaikum, salaam alaikum.
Aleykum salaam.
Naam. Ah, ní ìṣẹ́jú tó pọ̀ mọ́.
Àwọn àfáà wa láró.
Naam.
Ọba Ọlọ́run kọ́ bá lékun làákàyè wọn.
Àmín.
Lára gbogbo tí wọ́n sọ, ó yẹ kí àwọn akówókówó wa, àwọn tí wọ́n kó bílíọ̀nù bílíọ̀nù, ó yẹ kí wọ́n kọ́kọ́ lára tí bàbá wa sọ yìí.
Naam. Allahu akbar.
Ẹ̀kọ́ pàtàkì ni púpọ̀ fún wọn.
Allahu akbar.
Kí Ọlọ́run kí ó bá san wọ́n lẹ́san rí.
Táwọn náà ṣe sùkúkù. Ẹ ṣeun, Ọlọ́run kó bá a dúpẹ́ fún yín. Ah, Ustaz, àwọn èèyàn gbádùn yín púpọ̀. Allahu akbar. Débi pé bí ká fẹ́ àsìkò lójú sí bẹ́ẹ̀ ni ṣe ń rí bíi pé wákàtí kan kò tiẹ̀ wá dàbí wákàtí kan lójú èmi gan. Bí ìṣẹ́jú pérése lórí ibi tí òwòrán dé. Ọlọ́run kí ó bá wa dúpẹ́ fún yín, ó sì bá wa ṣe ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà, àtẹ̀mí gígùn táfi jàǹfààní yìí pẹ́. Ọlọ́run kó bá wa ṣe fún yín. Àlùbáríkà Ànábì wa Muhammad. Ọlọ́run kó bá wa dúpẹ́ fún yín o. Gbogbo jàmáà tẹ́ ń gbọ́ wa nílé, ibikíbi tẹ́ ti ń gbọ́ wa, a dúpẹ́ fún yín o. Ọlọ́run kí wa dúpẹ́ fún yín. Insha Allah. Ẹ tún máa pàdé àwọn ustaz wa níjọ́ mẹ́jọ ní dèdè àsìkò tí ẹ pàdé wọn náà fún gbogbo àwọn béèrè nítorí kọ́ọ̀lù ní tó ń wọlé ní wọlé ewu. A tún máa pàdé wọn insha Allah pẹ̀lú ògo Ọlọ́run. A sì pàdé àwọn dọ́kítọ́rù wa, Dr. Akorede lọ́la insha Allah, táwọn ó bá wa sọ nípa òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam. Bó lànàbì ṣe lò gbà, bó lànàbì ṣe lò ayé tó fi rọrùn báyìí. Gbogbo ẹ̀ láàgbọ̀ insha Allah lọ́dọ̀ àwọn ustaz wa náà lọ́la pẹ̀lú ògo Ọlọ́run. Ọkọ̀ ọjọ́ kan náà ní iléeṣẹ́ Sobi FM 101.9 láàmú mú wá fún yín ní dèdè aago 2 aago 3. Àwọn ustaz sọ fún wa pé kíláàsì ká mọ̀ pé aago 2 ń sí 3 bí ìgbà tá a fẹ́ wọ kíláàsì ní bí ó sì máa rí ojoojúmọ́ nù insha Allah. Kọ́lọ́n kó bá wa dúpẹ́ fún yín. Àfi dédé àsìkò yìí dúpẹ́ fún olùdásílẹ̀ iléeṣẹ́ yìí tó kí gbogbo nǹkan ṣe yìí náà àwọn náà kún tó jó rọrùn, Alhaji wa Lukman Mustapha, Ọlọ́run kó bá wa ṣe dáadáa fún wọn. Gbogbo bí kiri tán bá wà wàrà fáànà wọn mọ̀kánà àlíyà. A dúpẹ́ fún ọ̀gá àgbà pátápátá náà Ṣẹ́gun Adéníjì, a sì dúpẹ́ fún Tómi Damilọ́lá náà ọlọ́wọ́ gègé wa.
Àti alájà náà tẹ̀ ń bẹ pẹ̀lú wa níbí. Àwọn náà kó bá ṣe dáadáa fún ẹnì kọ̀ọ̀kan wa. Ọ̀là la ilaha illallah, ọ̀là Muhammadu Rasulullah. Ibi náà láti máa dágbére fún gbogbo jàmá mùsùlùmí. Èmi tí ń dá sí ní Yahaya Bayero. Wàdàwàhùn fiha subhanaka Allahumma wa tahiyyatuhum fiha salam wa akhiru da'wahum alhamdulillahi rabbil alamin.